Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, wọ́n ti dé sí ìlú Ọ̀rẹ́ báyìí ní òní ọjọ́ 16 oṣù kejìlá year 2022. Bàbá ti dé sílùú Ọ̀rẹ́ láti ṣe ìlanilọ́yẹ̀ lórí Yorùbá Nation fún gbogbo ọmọ ìlú Ọ̀rẹ́ àti olùgbé ìlú Ọ̀rẹ́ wípé ó ti tó gẹ́, ẹ jẹ́ á padà sílé. Ìdí pàtàkì tá a fi gbọ́dọ̀ gba òmìnira ní kíákíá, ó ní bàbá tún bá wọ ìlú Ọ̀rẹ́ nípínlẹ̀ Ondo báyìí. Ẹ máa tẹ́tí sí wọn.
Ìpínlẹ̀ kálukú ìtìlú kọ̀ọ̀kan fẹ́ ká ṣe. Ìgbà tíjọba Nàìjíríà bẹ̀rẹ̀, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ lérí rice ₦8,500 níjọba Nàìjíríà bẹ̀rẹ̀ rice. Nísìnyí báyìí, rice ti di 40,000. Nísìnyí báyìí, 1,500 ní semo. Semo ti di ₦6,000. Àwọn ronú pé ọ̀nà wo la lè fi gbára wálé nílẹ̀ Nàìjíríà láti kó lóko ẹrú tí ò ní sí pé tá a bá kọjá láàrin Oǹdó sílùú Ọ̀rẹ́, àwọn bòròró ọmọ jí wa gbé. Tá a bá lọ sílùú oko, wọ́n mọ̀ wá ká wa mọ́ko, wọ́n mọ̀ bà gbogbo oko wa jẹ́. Ìdí rèé tá a fi wá lọ sílùú Amẹ́ríkà wípé láti gba certificate UNPO wípé orílẹ̀-èdè Yorùbá a fẹ́ dá dúró, ebi ń pa wá, ìyà ń jẹ wá lójoojúmọ́, àìrí nira ní ìdùnnú nílẹ̀ Nàìjíríà, ara ní ni wọ́n dojúmọ́ o. Ìdílé tàbí wọ́n wá sílùú Ọ̀wọ̀, a lọ sílùú Ọ̀kà Àkókó, a lọ sílùú Ìkàrẹ́, a lọ sọ́gbọ́mọ̀ṣọ́, a lọ sọ́yọ́, a lọ síbàdàn, a lọ sẹ́kọ̀ọ́. Ìlú Ọ̀rẹ́ la wá dé yìí. Ọmọ ìlú Ọ̀rẹ́, ẹ nawọ́ yín báyìí. Ẹ jẹ́ ká dá orin fọ́lọ́run ọba tó dá wa. Gbẹ́mi sókè.
Fàmí lọ́wọ́ sókè. Ìdájọ́ ayé lọ, ògo ayé rẹ̀, jẹ́ kó yọ jáde. Fàmí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, ní gbogbo òrìṣà tí ń bẹ láàyè.
Ọlọ́run gbé wa ga. Ọlọ́run ní tẹ̀ wá lẹ́yìn. Àní dààmú o. Ìdí tó wá gbé wa wá gangan ni pé gbogbo àgbáyé, Amẹ́ríkà, London, British, àwọn NATO tó jẹ́ àwọn alágbára àgbáyé, wọ́n ń béèrè lọ́wọ́ wa yìí pé ṣé a fara mọ́ kí rice ó di 40,000? Bá a fara mọ́ o. Ṣebí sìmẹ́ǹtì náírà ní ₦800, Dangote ó sọ sìmẹ́ǹtì di 4,500. Tá a fara mọ́ àbá fara mọ́? Ìjẹ́ a fara mọ́ kí a máa lọ sóko kí bòròró máa ba oko wa jẹ́? A fara mọ́ àbá fara mọ́? Bá a bá fara mọ́, ẹ̀já náà wá sókè. Ẹ̀já náà wá sókè. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Ẹ
Nà sókè báyìí. Tá a fara mọ́ orílẹ̀-èdè Yorùbá. Ẹ wá tẹ́wọ́ yín. Ọwọ́ tẹ́ ẹ tẹ́tẹ́ nà sókè òun. Ẹ ní parẹ́ láéláé. Ẹ ní parẹ́. Ọlọ́run olóòní kìlọ̀ yìí. Ẹ ní dààmú. Ẹ ní lẹ́gbẹ̀ẹ́ yìí. Báyìí, ilẹ̀ àgbáyé wọ́n ti gbọ́ tí gbogbo ọmọ ìlú Ọ̀rẹ́ wí o. Ìlú Ọ̀rẹ́ tá a wà yìí, wọ́n láwọn faramọ́ ìjọba.
Nàìjíríà mọ́. Ní agbára Ọlọ́run, àwa ní ṣíṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ìsókè, ẹ̀ ní ṣíṣe o. Ẹ̀ ní dààmú. Òní ni Jímọ̀.
Nígbà o, ẹ fún wa o.
Sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ojú tẹ́ ń wò mí báyìí, ẹ̀ ní parẹ́ o. Ẹ̀ máa kà, ẹ̀ ní ṣọ́ọ̀tì.
Ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó, ibẹ̀ ní bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n tún wá báyìí. Ah, ah, ṣé bàbá yìí sì ń sùn báyìí? Ìgbà wo gan ni bàbá yìí ń sinmi? Ah, ìpínlẹ̀ Oǹdó la tún wà ní ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2022 lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni.
Ẹ tẹ́wọ́ àdúrà. Sẹ̀lúmúní, Ikúbì, Fásìlì, Lùsìlì, Àgámì, Àgọ́rì, Àsárì, Àfákìrì, Àmọ́rídì, Àbíkúbì, Ìsárì,
Ìpínlẹ̀
Ẹ bá wá wá mi gẹ́gẹ́ bí ipò mi, Chief Imam gbogbo ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi. Coordinator wa nílùú Ọ̀rẹ́, òun rẹ̀ bá gbé sókè. Coordinator wa rẹ̀ o.
Yorùbá Nation. No going back.
Ẹ tó jẹ́ woman leader wa nílùú Ọ̀rẹ́, òun rèé o, òun rèé o. Woman leader wa nílùú Ọ̀rẹ́ rèé o.
Yorùbá Nation. No going back.
Ọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀ láàrin wọn.